Àwa lónìí di orin, kò sẹ́ni tí ó pa mí láyò nílé orin. Bíná orin bá ń jó, èmi làkókò Ìṣọ̀lá ọmọ egúngún jọ bí ọba orin, egúngún jọ bí Bello. Bàbá ti fi mí mọ̀nà kó tó jáde láyé, ó ti ní kò séwu lọ́rọ̀ mi. Ìṣọ̀lá Babátúndé Musiliu. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Musiliu Babátúndé. Kúndùkẹ́ ìnílẹ̀jọ́ ga gbọ́n. Fásitì Ìṣọ̀lá la fi ṣe bàbá. Ẹja lónìí bú Àmọ́dù. Musiliu Babátúndé. Kúndùkẹ́ ìnílẹ̀jọ́ ga gbọ́n. Fásitì Ìṣọ̀lá la fi ṣe bàbá. Irú yín mẹ́fà tó bá ṣerú ẹ̀ àtẹ ìgbà yẹlé wọn dágùtàn. Alóńlé. Àgàràwú ẹlẹ́yìnbó ṣùbùdé ọ̀gbọ̀nàdé sáré sẹ̀mí lọ́wọ́. Sátírà man Àgàràwú ẹlẹ́yìnbó owó ńlá ló fi ṣẹ̀mí lọ́wọ́, owó tó tóbi jù nínú owó Nàìjíríà. Ó ti dájú pé Ghana must go ní máa fi gbówó relé. Èlé ńlá the 14th of August year 2024. Ìlú tá ti bí mi láwa yìí, Ìjẹ̀bú owó, Ìjẹ̀bú Igbó. Chief Mrs. Lawrence Abẹniláwa ìyàwó àwọn náà jẹ́ ìyá ẹgbẹ́ aláwọ̀ onípọ̀nmọ́ ọlọ́jà general. Kábíyèsí ọba Lawrence Jayé ọba Adébájò ló ti fún ẹ lóye náà, Ojúrómi the sixth. Orímọlúsì Ìjẹ̀bú Igbó, ìyá owó kàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pọ́jọ́ òní ṣeé ṣe. Ìyá owó ọ̀pọ̀ ló ti ń sọ wípé kò ní ṣe, á ṣe, kò ní ṣe. Ìyá owó mo bá dúpẹ́. Ìyá owó olówó ró olóye o, àìfòye rọmọ àbèṣe.
Owó. Iye owó oya wọ́n ṣe bọ́ òní lè ṣe ojú tí wọ́n ò dẹ̀ ti ṣe. Ìṣọ̀lá tún Túndé Mọ́sílíyù olófò ń bínú ológo, ẹ jọ̀wọ́ ẹ má ṣe dá wọn lóhùn, èṣù ló kó sí wọn lágbárí. Gúnwà àjọkọ́sẹ́ lọ́dọ̀ Adomok. Olúwagbémiga láwọn kú kalẹ̀, àbúrò Babátúndé olórí tún odò làgùnṣẹ́ o. Ó yá iye owó tún sọ fún wọn wípé iye owó ìwọ tí mòye yìí jẹ ìwọ náà ìwọ pápá ìwọ náà. Iye owó orin tó yẹ kó máa jábọ́ lẹ́nu yín lọ́jọ́ òní wí ní pé iye owó òkè àgbò òkè ṣọ̀pin àti kòrí ọjọ́ àti jàpárá gbogbo wọn wọ́n ń bẹ lẹ́yìn ẹ. Iye owó wérò wérò lẹ́yìn ẹ òwò mi jọ́la ìwà ẹ.